Jagunjagun The Warrior jẹ́ eré tí ó gbajúmọ̀ tí òṣèré Nollywood gbajúgbajà Fẹ́mi Adébáyọ̀ Sàlámì gbé jáde àti ìdùnnú àwọn oníròyìn 360. Adébáyọ̀ Tìjání àti àbúrò rẹ̀ ọkùnrin Tọ́pẹ́ Adébáyọ̀ Sàlámì ló darí eré náà. Àwọn gbajúgbajà òṣèré ti sinimá náà ní Fẹ́mi Adébáyọ̀ Sàlámì, bàbá rẹ̀ Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello, Yínká Quadri, Délé Òdúlé, Péjú Ògúnmọ́lá, Lateef Adédìméjì, Bímbọ́ Adémoyè, Fathia Balogun, Skit maker Mr Macaroni, Bùkúnmi Olúwaṣínà, Ibrahim Yekini àti Múyìwá Adémọ́lá láàárín àwọn mìíràn. Jagunjagun sọ ìtàn olórí ogun kan Ògúndìjì (Fẹ́mi Adébáyọ̀) tí ó bẹ̀rẹ̀ sí ní ìdẹ́rùbà pẹ̀lú àǹfààní ọ̀dọ́ jagunjagun kan Gbọ́tìjà tí èròńgbà rẹ̀ pàtàkì ni láti gbẹ̀san ikú bàbá rẹ̀. Wọ́n gbé fíìmù náà jáde lórí àwọn ìkànnì ìṣàfihàn Netflix ní Ọjọ́bọ̀, oṣù kẹjọ ọdún 2023, àti pé láti ìgbà náà ó ti di ọ̀rọ̀ ìlú. Síbẹ̀síbẹ̀, èyí ni àwọn nǹkan márùn-ún tí ẹ kò mọ̀ nípa iṣẹ́ àkànṣe fíìmù ńlá náà. Àkọ́kọ́, iṣẹ́ àkànṣe fíìmù ńlá náà. Wọ́n ya fíìmù náà fún ọjọ́ 65, oṣù kan àti ààbọ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn òṣèré ọkùnrin nínú fíìmù náà lọ sí ilé ìdárayá fún oṣù 3 kí wọ́n tó ya fíìmù náà láti kọ́ ara wọn fún ipa wọn nínú fíìmù náà. Ẹlẹ́ẹ̀kẹta, gẹ́gẹ́ bí olùpèsè sinimá náà ṣe sọ, Fẹ́mi Adébáyọ̀ Sàlámì, ó ta díẹ̀ lára àwọn ohun ìní rẹ̀ láti lè gba owó fún iṣẹ́ àkànṣe náà. Ẹlẹ́ẹ̀kẹrin, síbẹ̀síbẹ̀, ó sọ pé òun ti gba ìlọ́po mẹ́ta iye àwọn ohun ìní tí wọ́n ti tà láti inú iṣẹ́ àkànṣe fíìmù náà padà. Ẹlẹ́ẹ̀karùn-ún, ààbò gba ọ̀pọ̀lọpọ̀ ètò ìṣelọ́pọ̀ fíìmù nítorí ibi tí iṣẹ́ àkànṣe náà wà. Ọ̀kan lára àwọn òṣèré tí wọ́n darí nínú fíìmù náà, Gbọ́tìjà, èyí tí í ṣe Lateef Adédìméjì, ṣe èṣe rẹ̀ nínú ìgbésẹ̀ ṣíṣe fíìmù náà. Ìròyìn wa kò ní ju báyìí lọ lórí ètò yìí. Ẹ má gbàgbé àti click subscribe, kí ẹ tẹ like button, kí ẹ dẹ̀ comment sórí comment section tí ẹ bá ti ń gbádùn wa lórí ètò yìí. Ẹ má sì gbàgbé láti share fídíò wa sí àwọn olólùfẹ́ yín.